Ń bá tètè mọ̀ o, ń bá tètè mọ̀ o, ń bá tètè mọ̀ pọ́rin ní iṣẹ́ àkọlà mi, ń bá ti gbà sójà lọ, ẹ máa gbọ́ o. Ní ìkejì mi, kọ́lọ́mbà mi fi oríjì kó fọ̀run kẹ́.
Allahumma amin.
Late Alhaji Sikiru Ayinde Balógun ló pè mí jọ́ kan, ló ní, "Kọ́lá, jẹ́ kí n jẹ́ ká padà ká máa kọrin wa tá à ń kọ tẹ́lẹ̀." Mo ní à, mo ní tí sójà bá gbá wa mú, àpẹ́ngàdúrúmù jọ bọ́ lọ.
Nígbà ń kọrin.
Pé à ń kọrin. Mo ní, ṣé wọ́n ti rí sójà tó ń kọrin rí? Ó ní máa dọ́gbọ́n kọ́ ni, máa dọ́gbọ́n kọ́ ni. Èyí tí ọdún tó ń fi jù mí lọ yẹn, ó ń reflect nínú gbogbo nǹkan tó bá ń ṣe.
Ọjọ́ orí Àyìndé.
Ẹ ó jù mí lọ, ó jù mí lọ. Ó dẹ̀ gbọ́n jù mí lọ. Tó bá máa sọ̀rọ̀ náà, the maturity will be Yes.
Tá a fi gbé kalẹ̀.
Bí Alhaji Kollington Àyìnlá ṣe ṣe àpèjúwe Barrister nìyẹn o. Dókítà Síkírù Àyìndé ọmọ Balógun Adéyínká tí wọ́n jọ ṣẹ̀dá orin fújì lọ́jọ́sí tó fi di ohun tí ọmọdé ilé ń kọ, tí àwọn àgbààgbà pàpà ń kọ, tí kìnìún ọ̀hún sì ti di igi ọ̀là lónìí tí tẹrútọmọ fi ń ṣe ohun dùn nílé dúníyàn. Ṣá o, ọ̀rẹ́ mi ni wọ́n lóòótọ́, ṣùgbọ́n ọ̀pọ̀ ọdún ni wọ́n fi jà o. Kódà àwọn bára wọn fà á dáadáa tí wọ́n yọ náà tọ́ bí owó, ṣùgbọ́n ò bíjà ọ̀hún ṣe pọ̀ tó síbẹ̀, sàlámù sàlámù ní ó gbẹ̀yìn ọ̀rọ̀ àwọn méjèèjì. Wàhálà òun jọ̀gọ̀dì yìí wọn kò bá a lójú kú o. Níṣe ni wọ́n padà ṣe ọ̀rẹ́ nígbẹ̀yìn ọ̀rọ̀ kí ọmọ Àgbájélọ́lá ó tó tẹ́rí gbaṣọ. Ṣùgbọ́n kìnnì kan ló dá wàhálà ọ̀hún sílẹ̀. Kí ni ó bí? Ó ní ogan ni Barrister kọ lọ́jọ́ náà lọ́hùn tíjà fi bẹ́ sílẹ̀ láàrin òun àti Kollington. Báwo ló ṣe parí o? Kí sì ni bàbá Alátìká ń sọ lónìí tó bá rántí gbogbo èébú ńlá ńlá àti ọ̀rọ̀ kò bá kùn gbé tí wọ́n jọ sọ síra wọn? Ẹ mú kalẹ̀ tó o, ẹ mú tọmọ, ẹ jẹ́ ká jọ mú ti àìkú tí ṣe baálẹ̀ tọ̀rọ̀ ká lọ sílùú Alágbàdo nílé Kollington Àyìnlá ọmọ Akànlọ́jẹ̀.
Níbẹ̀rẹ̀ ìfọ̀rọ̀wérọ̀ yìí, ẹ ṣàpèjúwe Alhaji Dókítà Síkírù Àyìndé Barrister láwọn ní ẹ̀pọ́n yẹn bí ọ̀nà bíi méjì mẹ́ta ni ẹ ló ní làákàyè ni. Ọjọ́ orí wà lóòótọ́, ṣùgbọ́n èèyàn kan tí yóò bá sì fẹ́ èèyàn ní ṣàpèjúwe èèyàn tó tó báyẹn. Ìfẹ́ yín, bó ló ṣe bẹ̀rẹ̀?
Onílàkàyè o.
Bó ló ṣe bẹ̀rẹ̀?
Bífẹ́ pẹ̀lú ẹ̀ ṣe bẹ̀rẹ̀, à ń pè ní social barrister. Òun máa ń rìn káàkiri, òun ló connect mi pẹ̀lú Síkírù.
Mọ́ra.
Mọ́ra ló lọ mú wá láti Mushin, ló mú wá sápá road níjọ́ tá à ń ṣe practice, ló jókòó sórí àgídìgbò náà, Barrister nìyí, Barrister nìyí, ọ̀nà Kollington nìyí, àjọ dìmọ́ra wa jọ́nà níbí àná yìí. Kọ́lọ́ ń forí jìn.
Àmín.
Kọ́lọ́ ń bá mi pàṣẹ rẹ̀.
Àmín.
Bá jókòó sórí àgídìgbò, ló bẹ̀rẹ̀ sí kọrin, ló ń kọrin. Ó tó ọjọ́ kejì kò lọ, tó ọjọ́ kẹta kó tó padà sí ilé wọn. Ló fi di pé tí n bá ń lọ jíwèrè, tóun ò bá jáde, á wá bá mi.
Ẹ jọ lọ ni.
Àjọ máa lọ ni. Bá àjọ ń gbé, àjọ máa lọ ni. Bí àjọ máa lọ ni. Bàbá pàdé oníwèrè míì tó bá fẹ́ pé á ní ìwọ kọrin mẹ́ta, ìwọ náà kọrin mẹ́ta. Tí yẹn bá kọrin mẹ́ta, àbí èmi kọrin mẹ́ta, tá a bá rẹ́ni tó kọrin èébú nú ẹ̀, èmi á máa dẹ̀dù pé n fẹ́ fún lésì. Síkírù á máa fà mí lẹ́wù lẹ́yìn, fà mí, má dá lóhùn o, Kọ́lá, má dá lóhùn o, má dá lóhùn o. Bọ̀dá Sàláwù, èmi mo máa lọ lé láti bí o. Bọ̀dá Sàláwù yẹn kẹ̀dẹ̀ ní captain wa ni. Wọ́n bá ní kí n ṣá máa fún lésì. Síkírù, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A mọ̀ pé nǹkan tó máa di rẹpẹtẹ, tó máa di ńlá báyìí lénìí.
Fújì yẹn.
Ẹ fújì, fújì, a mọ̀ pé nǹkan tó máa dà báyìí. Mo ní ngbà tó ní ká tiẹ̀ máa tó máa lọ kọrin wa, kí n la máa máa pè é? Sójà. Ó ní fújì náà la máa pè é. Ó ní ṣe mọ̀ pé àwọn tó bá ti dàgbà jù wá lọ, Fújì náà máa ń kọ́. Ó ní àwa náà pè tiwa náà fújì. Tó ń bá ti kúrò lọ́dọ̀ mi sí, òun lọ bẹ̀rẹ̀ practice lẹ́kọ̀ọ́ nìyẹn o. Bá dẹ̀ lọ bẹ̀rẹ̀ practice nítòótọ́, ó dijọ́ kan lèmi náà bá wá lọ sí Èkó. Ló ní wo Kọ́lá, play tí mo lọ lánàá, £50 ni mo pa.
Wow, owó ńlá sì nígbà náà.
Ẹ́, £50. Nígbà tí mo padà dábẹ́òkúta, èmi náà bá yẹ wá lọ múra sí gan-an.
Kí ni ọ̀nà lé o?
Bá lọ múra sí practice yẹn gidigidi gidigidi. Ah, ó ń gun Solex.
Bí machine ló náà.
Solex, ẹ Solex machine náà ni. Ó ń gun. Ọlọ́run ti mọ ọ̀nà àṣelá. Ń bá tètè mọ́ o, ń bá tètè mọ́ o, ń bá tètè mọ̀ pọ́nrin ní iṣẹ́ àkọlà mi, ń bá ti gbà sójà lọ. Ẹ máa gbọ́ o. Àmọ́ ní ọ̀nà ńgbà yẹn.
Èyí kàn ṣe bí passion ni.
A kàn Ṣe ẹ.
Passion mo tẹ fẹ́ràn láti máa ṣe.
Nǹkan tá a fẹ́ràn láti máa ṣe. Owó eré ẹbí fújì, it was just a passion.
Then.
Yeah, then now it has become a reality.
Baba, professionally, tẹ wá gbájúmọ́, tẹ jókòó tì í, tẹ bẹ̀ sí ní run dáadáa, ọdún wo ni bí a kìíní kò ti dé báyìí?
When I was posted to Lagos, the year 70 kìíní kan, 70 or 80 ni mi rántí mọ́.
70 ni ó jẹ́, torí ti súnmọ́. 70 ni ó jẹ́, 80 súnmọ́.
70 ni,
Ah, 80 súnmọ́ bíi, wow.
Bá post mi lọ sí Pen Record Àpápá. Òun náà dẹ̀ wà ní Nigerian Army Signal.
Ìyẹn Barrister.
Ẹ̀ lápapá. Bájá ṣe ṣe irun gbogbo ẹ̀ mọ́ jùbùjùbù nù ní. Ọlọ́run fi ní tó fi sí wa through.
Wow, àwọn sọ Rasaki sẹ́yìn sọ sẹ́yìn jẹ́ ìjẹ́ sọ Síkírù.
Ó ti èmi náà sọ Síkírù.
Torí mo mọ̀ pé mo mọ Saheed, mo mọ bọ̀dá Saheed, èmi mọ Saheed, mo mọ bọ̀dá Saheed tí wọ́n bọ̀ tí ṣe sọ Síkírù.
Mo sọ Síkírù.
Wow, àwọn náà kọ́ sọ orúkọ tí.
Ẹ.
Wow, then ìyẹn sà, ṣá ká sọ pé ọ̀dọ̀ Barrister nífẹ̀ẹ́ yẹn pọ̀ sí jù ni àbó ló ṣe jẹ́ àwọn náà kọ́ sọ Rasaki?
Òun kàn sọ ní tiẹ̀ ni, ó sọ ni ìgbà tá ń jà lèmi tó ń sọ Síkírù tèmi.
Síkírù. Ẹ kí láwọn yín sọ́ngbà náà, ẹ tẹ́ ń bá jà, tẹ́ ẹ̀ ṣe mọ́.
Àwọn tó máa ń gbé àní Rasaki ni mí.
Ok, àwọn ni daddy yín. Ok.
Rasaki ni mí.
Ẹ̀yin náà wá sọ Síkírù pé èmi náà bàbá Síkírù lèmi náà.
Síkírù.
Wow, ìjà fẹ́ náà ni.
Ìjà fẹ́ ni o.
Ẹ ìjà yẹn, bó ló ṣe á bẹ̀rẹ̀? Torí kan tá a gbọ́ ni pé ìjà Àyìnlá Ọmọwúrà náà lẹ gbè, torí wọ́n ní Àyìnlá kọ́ pé Àyìnlá Àyìndé má ṣe jẹ́ ń bá ọ gbọ́ pé wọ́n gbé ẹ lórí kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ pé sòun lẹ́yìn á fún lésì. Ṣé bẹ́ẹ̀ ló ti bẹ̀rẹ̀ àbí nítra míì lẹ bá wọlé lórí ọ̀rọ̀ ọjà yín?
Tí ẹ mọ mọ́ jáde, mi ì rántí mọ́.
Wow, ẹ rántí mọ́.
Ẹ rí pé
Ọ̀nà pẹ̀.
Olówó ń yọ̀ ló ń gbìjà.
Ok, àwọn ń gbìjà Olówó ń yọ̀. Ẹ̀yin gbìjà Àyìnlá.
Olówó ń yọ̀ lọ bá pé ọmọ kékeré kan ó kọrin bú mi, à ń pọ ọmọ náà ní Kollington. Ọmọ náà kò jù pé kékeré kékeré báyìí lọ. Wọ́n sójà wà, ó ní sójà ni o.
Ok, Barrister sọ fún ọ pé sójà ni máyẹn lóòótọ́ o.
Ẹ o, pé ọ̀rẹ́ ń dẹ̀ ni, ọ̀rẹ́ ń gidi gan ni. Ibi tó náà tún wá tó fi ti tọmọdé bọ̀, ó ní ẹ bá mi fún lésì. Òun ò bá má dá Olówó ń yọ̀ lóhùn. Kó pé màá pe Kọ́lá,
màá bá sọ̀rọ̀.
Ó dẹ̀ máa jáwọ́ nínú ẹ̀. Lòun náà bá gbọ́ nǹkan tó ń wí, Lónà bá fi ń kọrin pé ẹṣin iwájú ló yẹ kí tẹ̀yìn lè wò kó tó di pé tẹ̀yìn lè sáré. Àbórin èébú mò ń kọ́ ni kọ́lọ́hún tó gbà dé lémi lórí o. Ní nǹkan tó máa wí nìyẹn. Ibi ìjà ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ìjà yẹn gbà yẹn, ṣé ká sọ pé ìjà òwò lẹ́ ń jà ní àbíjà tinútinú?
Ìjà owó ní. Ìjà owó ní, ìjà owó ní seniority kìíní kan. Òun fẹ́ máa claim Seniority ẹ̀, of which it couldn't be so.
olórí.
Wọ́n ló pè mí pé kò jẹ́ ká jọ máa kọrin. Báwo ló ṣe máa do lórí nígbà tí èpè wọ́n ló kọ́ mi ní orin tí mo fẹ́ kọ?
Kálukú mú ẹ̀bùn ẹ̀ wá látọ̀run ni.
Wọ́n ń jẹ́ Barrister ní Mushin, èmi ń jẹ́ Kollington láàpárò lébùté mẹ́ta. Ohun tá a dẹ̀jọ́ fi ń kọrin yìí kò bára wọn mu.
Ó yàtọ̀, ó yàtọ̀, ó yàtọ̀.
Bó ni superiority àbí seniority ti máa wá? Ibi tíjà ti bẹ̀rẹ̀ nìyẹn.
Lẹ́yìn the word Alátíká, Alátíká, Alátíká.
Òun advice mi ni pé kí n jẹ́ ká máa kọrin padà, ká padà sí máa kọrin wa. Òun dẹ̀ lọ ń bẹ̀rẹ̀ practice, èmi ò tí bẹ̀rẹ̀ practice. Ìgbà tó dẹ̀ ṣe practice tán, ó lọ ṣe record.
Èyí ò lè tí ì ṣe record.
Èmi ò dẹ̀ tí ì ṣe record.
So nítòdodo, òun ni pathfinder, òun ni creator. So fún àwọn tó ń wò wá, òun náà ni ẹ ti fi dá àwọn ìlójú wáyé pé lóòótọ́ o, Barrister ló dá fújì ilẹ̀, ṣùgbọ́n tó bá ti ń sọ̀tàn fújì, ẹjọ́ ṣé ni àbí ẹ̀kọ́ ni, ẹjọ́ mọ́ ni, ẹjọ́ dì í ni. Bó ṣe wá rí lè ní tí oníwà ti ń kọ́, ẹlẹ́yìn ti ń kọ́, àwọn onífújì náà ti ń lọ Amẹ́ríkà, lọ gbogbo ẹ̀, lọ mọ́tò gidi, lọ gbogbo ẹ̀ gidi. Ṣé nígbà tẹ ẹjọ́ fẹ́ bẹ̀rẹ̀ kí ni ẹ pilẹ̀ nǹkan sàárà lẹ ṣe ni? Kí ló ń ẹbọ, kí ló ń ètùtù tẹ ṣe tó fi di pé ó ń dùn lé ní báyìí?
Ọlọ́run ọba ni, Ọlọ́run ọba lóhun ẹbọ, lóhun ètùtù. Allahu sáàtì Ramani.
Rahman. Jalla Jalalu.
Ọlọ́run ni. Ṣé n tá a lérò pé ó lè rí báyìí, tó wá tó rí báyìí, tó rí báyìí, ṣùkúrà lè láàyè, ká dúpẹ́ fọlọ́run ọba.
Bó o láti ká ṣe wọlé?
Láti ká àwọn tó bá wà fashionable Là ń pè bẹ́ẹ̀.
nígbà yẹn lọ́hùn-ún.
Wọ́n máa múra oríṣiríṣi. So mo fi ń jẹ́ bàbá ẹgbẹ́ Alátìká.
Ọ̀ṣọ́ ni.
Ọ̀ṣọ́ ni o.
Ọ̀ṣọ́ ó sì wà ó wà báyìí lórí gbogbo ẹ̀, lórí gbogbo ẹ̀ náà. Allah akbar. Ẹ ṣe eléyìí, ṣé ká ní pé lára ìyá lẹ ti mú ni àbí lára bàbá? Ọ̀ṣọ́ yìí, ẹwà yìí.
Ó dàbí pé ara ìyá ni. Ara ìyá ni. Ó wáyé pé orin náà láti ilé wa. Ìlú ní nílé mọ́dà mi, orin nílé bàbá. Ilé olórin láti bí Kollington ní kébékébé.
Bàbá, tẹ bá lọ, tẹ bá tẹ wá wà lólé, àbẹ́kọ̀ṣẹ́ gbọ́ rédíò, àbẹ́yìn náà gbèsè fúnra yín, tẹ bá gbogbo àwọn orin tẹ fi àti tẹ kọ fún Olówó Yọ àti tẹ kọ fún Barrister, reflection lé ní bó ló ṣe mọ́ ní lára yín? Ah!
Mi kì í fẹ́ kán kọ́ mọ́. Mi kì í fẹ́ kán play ẹ̀ rárá rárá.
Àwọn orin yẹn, Allah akbar.
Màá ní ìgbà yẹn Ìgbà yẹn ti lọ, màá ní.
Bó ló ṣe mọ́ ní lára yín tẹ bá gbọ́ ńgbà yẹn pé ah!
Yeah. Síkírù ọ̀rẹ́ mi gidi ni o. Ọ̀rẹ́ mi gidi gidi gidi. Gidi. Ah. Orin tí mo fi kì í gbà tó kú yẹn, tá a bá ń lọ, tá a bá ń travel, tí driver mi bá fi sí, tá a bá ń play ẹ̀, màá ní kán súré, kán á súré pa ni. Because màá ti máa sunkún lẹ́yìn.
Báyìí.
Màá ti máa ké. Ó ṣẹ̀ṣẹ̀ wọ́n mọ́ mi lára ń sìn ni pé he has gone.
Kò sí kí ẹjọ́ rírun tí ẹ rìn yẹn kí ìkan wá lọ kẹ́ ẹ mọ̀ bá pàdé lójú àlá. Ṣé ti etí ẹ̀ lálàá rí Barrister rí? Ṣé ẹ̀ ń rí?
Dáadáa ni mò ń
Tẹ bá rí, èmi ní sọ fún yín, kí ló sọ fún yín? Ìjọ tiẹ̀ díẹ̀ tó rán yín?
Ló ń sọ fún mi, mi ò rántí mọ́.
Bẹ́ẹ̀ tí gbogbo gbà ni máa ń rí gbogbo gbà.
Nígbà tó ṣe ṣẹlẹ̀ yẹn, àbí?
Àti nísìnyí gan náà.
Ẹ sì ń rí?
Kò sígbà tí kì í rí.
Ẹ bá sọ̀rọ̀ ẹ̀jọ̀, àbí?
Ebi sọ̀rọ̀ ẹ̀.
Wow. Ní sáàtì ibi tó wà lọ́hùn, ibi tó ń wà lọ́hùn yẹn, tẹ bá rí mọ̀kámọ̀ wo ló wà, bó ló ṣe rí gan?
Mi ò mọ o, máa kàn ṣáà ṣáà àjọ wà nílé ayé wa yìí báyìí ni.
Tá a bá sọ nípa Alhaji Kollington Àyìnlá Kébé ń Kwara, kò sí kí a má dárúkọ Alhaja Queen Salawa Abeni o. Bó o gan-an ṣe pàdé, báwo gan ni ìrìn àjò ó ṣe lọ o?
Ẹ̀mí rántí, mo rántí, mo ti rántí sí.
Ẹ rántí, ẹ gbìyànjú, ẹ rántí.
Tí n bá lọ kọrin ní Stadium Hotel, òun náà máa wá ń wòran.
Wọ́n máa ń wò yín.
Ẹ̀, ó máa wá ń wòran, àjókòó lórí kìnìún. Tẹ́mi bá dẹ̀ ti kọrin díẹ̀ díẹ̀ o, màá forin pè é, màá ní kó máa bọ̀.
Òun náà wá.
Òun náà wàá kọrin díẹ̀, òun náà ó bá kọrin. Bá a ṣe ń mú ẹ̀ ọkùnrin àti obìnrin, bá a ṣe mú síra wa lórí nìyẹn. Àti ó tó di pé a kìra wa mọ́lẹ̀ tó.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni lóye ní gbogbo àgbáyé. Ẹ máa wò ó, ẹ máa wò ó. Alóore, Alóore, ẹ máa wò ó, ẹ máa wò ó, ẹ máa wò ó. Alóore TV, ẹ máa wò ó, ẹ máa wò ó. Ó ní lágbá, ó kọ́ni lóye. Ẹ máa wò ó, ẹ máa wò ó, ẹ máa wò ó. Ọmọdé, àgbàlagbà, àgbẹ̀, àtọkùnrin, àtobìnrin, ẹ máa wò ó. Alóore lóko ni